Awuyewuye lórí oyè lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ òní mo gbé wá fún wa. Ẹ rí wípé tí ń lọ bí ọdún mélòó, ọdún 3 tí a ti wà lẹ́nu ọ̀rọ̀ yìí. Kọ́lọ́ máa jẹ́ kó jẹ́ kó lójútùú, kọ́lọ́ máa jẹ́ kó dogun, kọ́lọ́ máa jẹ́ kó di wàhálà, kọ́lọ́ máa jẹ́ kó di fìtínà. Mo wo fídíò kan, fídíò yẹn wá fi ń yé wa wípé bàbá kan lágége kò lágbára láti yọ ìmáàmù Ògbómọ̀ṣọ́, pé internal terrorist nìyẹn. Ó dàbí ẹni wípé ẹnìyẹn fẹ́ dá wàhálà alẹ̀ kalẹ̀ ní ìgbésẹ̀ tí ẹnìyẹn ń gbé, gẹ́gẹ́ bí ẹnìyẹn ṣàlàyé. Bẹ́ẹ̀ nìkan kan lè jókòó kó lóun yọ lèmọ́mù, ẹni tí ò fi lèmọ́mù jẹ kó wá dúró nídùú wípé òun ló fẹ́ yọ lèmọ́mù Ògbómọ̀ṣọ́, pé kò lè rọrùn, kò lè ṣeé ṣe. Kí gbogbo àtẹ́lẹ̀jọ́ jókòó tẹ́jọ́ ń gbìmọ̀ràn yẹn papọ̀, ẹ̀yẹ kó wọn mọ nǹkan kan. Mo wá fẹ́ ká ṣègbè kan, ká ṣàgbéyẹ̀wò kankan, torí ọ̀rọ̀ àwọn àfáà yìí, ọ̀rọ̀ àwọn ìmáàmù yìí ń jọ èmi lójú. Ẹni pé mo sọ fún yín pé mi ò kí ń ṣàfà, mi ò kí ń ṣe lèmọ́mù, mi ò dẹ̀ kí ń sọmọ kéwú, olùjọ́sìn mùsùlùmí òdodo lèmi. Àdẹ̀rẹ̀ la ojú kalẹ̀ ká máa wò kó fi da ilẹ̀ Yorùbá yìí rú, àlè lajú kalẹ̀ kó fi da ogun sílẹ̀, kó fi dá wàhálà kalẹ̀. Ìlú mú kó kálukú ọbẹ̀ wúlẹ̀ tì, kó kálukú máa sọ torí nípa rẹ̀ láti fi jẹ́ wípé ká paná ogun, ká paná wàhálà, kílẹ̀ Yorùbá kó wà pẹ̀lú àlàáfíà. Àmì àṣẹ. Kọ́lọ́n kó má dalẹ̀ Yorùbá rú, má jẹ́ kárí jẹ́sìn. Àmì àṣẹ. Nísìnyí lèmọ́mù lọ lọ sínú ẹgbẹ́ rọ́bítọ̀, bí tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ nìyẹn o. Lèmọ́mù lọ lọ sínú ẹgbẹ́ rọ́bítọ̀, làwọn ẹgbẹ́ rọ́bítọ̀ wá fà á jáde wípé kí ló wá ṣe láàrin àwọn. Kókó rẹ̀ lèmi sọ fún wa yẹn pé kí ló wá ṣe láàrin àwọn, kó jáde síta. Then ẹni tó bá ń sọ̀rọ̀ níbẹ̀ náà pé ń gbẹnu ẹgbẹ́ yẹn sọ́sọ́ lọ́rọ̀ ni, kì í ṣe pé wíní lè fẹ́ tiẹ̀. Ìyẹn bàbá wa Mùdírù Mọ́ríkà sí àwọn sọ̀rọ̀ lórí ẹ̀ tí wọ́n pè jáde. Kí dẹ́ni ìdí tẹ́ fi gbé jáde? Àwọn tá a bá ń tẹ̀lé tí ń ṣẹlẹ̀ bọ̀ èyí mo fẹ́ ká farabalẹ̀ ká gbé tó yìí dáadáa. Àwọn tá a bá tẹ̀lé, ẹ jẹ́ ká kàn farabalẹ̀, ẹ jẹ́ ká mọ gbọ́n tí máa ń lọ ni. Ní ọba ní comment kó kọ sábẹ́ rẹ̀. Ẹgbẹ́ rọ́bítọ̀ ti ṣègbésẹ̀ lórí ọ̀rọ̀ lèmọ́mú àgbà ní Ògbómọ̀ṣọ́, tí wọ́n sọ wípé èèyàn ńlá kan láti ìlú Ògbómọ̀ṣọ́ tàbá gbègbè rẹ̀ ni wọ́n gbé ọ̀rọ̀ yẹn wá sínú ẹgbẹ́ àwọn ni wọ́n gbé wá. Kì í ṣe pé rọ́bítà dìídì ń lọ lọ sílùú Ògbómọ̀ṣọ́ láti lọ ṣèwádìí nípìnlẹ̀. Kí rọ́bítọ̀ má fojú kéré ìlú Ògbómọ̀ṣọ́, ká má fojú kéré ẹni tó dá ọ̀rọ̀ sílẹ̀. Wọ́n wá nítorí lèmọ́mù Tọ́líà gangan lọ́tí káwọn ó ṣe ìgbésẹ̀ yẹn láti wá sílùú Ògbómọ̀ṣọ́ láti wá ṣe ìwádìí tọ́tọ́, ìwádìí tó yẹ pé kí ní ṣẹlẹ̀ lórí awuyewuye lèmọ́mù àgbà l'Ògbómọ̀ṣọ́ gangan. Dẹ̀ má jẹ́ ká parọ́ níwájú ọlọ́ọ̀bà àtẹnìyàn. Rọ́bìtọ̀ gbìyànjú agbára tiwọn, wọ́n rán bàbá wa Kéwúgba Gold, alẹ́ bàbá wa Ṣúgà, wọ́n sápọ̀ tí wọ́n rán wá ń gbà yẹn láti jẹ́ pé kí wọ́n wá ṣe ìwádìí. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ ìwádìí gangan ní mufti ìlú Ìwó bẹ̀rẹ̀ wàhálà tó hàn sí oníkálukú tó dóńdó wípé kò sí, wọn ò lè rí yọ, kò sí ìdájọ́ kan tí a fẹ́ dá, ìdájọ́ kan kò sí lọ́dọ̀ wọn. Ẹ rí i pé mufti ìlú Ìwó yẹn lọ tako ìgbésẹ̀ yẹn pé pàwọn afámi ń dìde, lọ́ọ̀yà ń dìde, kìnnìkan ní wá, kìnnìkan ní wá dé, àrẹ́dì láti dìfẹ́ǹdì, àrẹ́dì láti ṣe wá, àrẹ́dì láti sẹ́yìn. Ẹ rí i pé ìgbà tí ọ̀rọ̀ yẹn le tó le tó le tó le, ẹ rí i pé wọ́n ti ń lọ, wọ́n ní adé bóyá fìdí tí àbíbì kan ni ẹni kọ́ọ̀lù tó wọlé wípé wọn ò dé ìdílé kan, ìdílé olókùn tí wọn ò dé, gbogbo ìdílé ni wọ́n dé. Wọ́n dé ìdílé Ayélára, wọ́n dọ́dọ̀ lèmọ́mù Yunus Tọ́líà, wọ́n dẹ́dọ̀ àwọn ẹgbẹ́ àfà, wọ́n dẹ́dẹ̀ bàbá wa sọ̀rọ̀ tìtìlú Ògbómọ̀ṣọ́. Ibo ló tún kù tí wọ́n tún fẹ́ dé? Ọ̀rọ̀ yẹn mufti ìlú Ìwó ò jẹ́ kó lójútùú, lèmọ́mù Tọ́líà ò jẹ́ kó lójútùú. Sẹ́dábìtà ṣiṣẹ́ àbí wọn ò ṣiṣẹ́? Ẹ rí i pé wọn ò fèsì láti gbà yẹn. Àwọn à ń pariwo wípé ẹ kàn wá ṣàbẹ̀wò ní ẹ̀ ṣe ẹ̀ gbé rìsọ́ọ̀tì jáde ní lọ́dún kan sí àbí kò tọ́ ọdún kan. Ṣùgbọ́n tó bí ọ̀rọ̀ yìí jáde gangan sí pé lèmọ́mù Yunus Tọ́líà gangan ló lọ bá rọ́bítọ̀ níbi ìpàdé wọn. Òun gangan ló lọ bẹ̀ ní ọ̀rọ̀ fi wá wáyé pé kó dìde, kí ló wá ṣe láàrin àwọn ẹni tí ó gbà fẹ́ gbé àwọn ìgbésẹ̀ táwọn ń gbé ń takò, kí ló dé tó fẹ́ darapọ̀ máwọn èyí gbọ́mọ àparò sábẹ́ kọ́ máa gbé ká bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn ti jáde. Gbogbo àlàyé tí lèmọ́mù Yunus Tọ́líà ti ń ṣe yìí still náà mi ò rò pé ó comply pẹ̀lú ti rọ́bítọ̀. Òun tẹ̀ láti yànnàná wípé mufti ìlú Ìwó ó wà fún Ẹdó, Delta àti Yorùbá, pé mufti tí rọ́bítà yẹn àti Yorùbá ni wọ́n ń sọ̀rọ̀ yẹn láàrin ara wọn, dàbí pé wọn ò sí àgírí pẹ̀lú ara wọn ni wọn ò fi gbà wọlé ńbẹ̀. Tó bá yẹ pé kò sí issue wípé lèmọ́mù ń tako ẹgbẹ́, lèmọ́mù ń tako tí wọ́n ń ṣe jáde, ìgbésẹ̀ tẹ́gbẹ́ ń gbé jáde, issue yẹn pé kọ́ máa wọnú ẹgbẹ́ ò ní wáyé, kò ní wáyé. Nígbà títí ń tako ẹgbẹ́ tí ò ti fara mọ́ ẹgbẹ́ yẹn, kí ló fẹ́ join wọn fún? Kí ló fẹ́ darapọ̀ mọ́ wọn fún? Ní tó bí issue jáde nìyẹn. Kó tó di pé bàbá wa Imperial Majesty pé àwọn gbọ́ sọ̀rọ̀ yẹn pé ah, eléyìí ò ń ṣe lèmọ́mù ìlú tèmi. Ẹ wò tọrọ tí tó tún lọ o. Then gbogbo lèmọ́mù tó wà ń jókòó, gbogbo wọn ló wà lábẹ́ ọba, gbogbo wọn ní àgbì ìfọba, gbogbo wọn ló ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọba ìlú wọn.
Làwọn wá fi ń yé wípé ìgbésẹ̀ tẹ́gbẹ́ ń gbé ọ̀ paramọ́ ọ̀lẹ́tọ̀ àti darapọ̀, ìwà rẹ̀ ló le, kì í ṣe rọ́bìtà ló le. Then ẹ bá ti gbé ìgbìmọ̀ dìde láti fa ìmáàmù tiẹ̀ kalẹ̀ fáwọn rọ́bìtọ̀ pé ìmáàmù tìlú Ògbómọ̀ṣọ́ tó ń yàn lélẹ́yìí, ṣebí gbogbo alẹ́ là ń pariwo pé kí lè máàmù yìí kó tún àárẹ̀ ara ẹ̀ ṣe pẹ̀lú ọba, kọ́ yanjú gbogbo tó bá lè kó wà níbẹ̀, kàkà tí wọ́n fi ṣàtúnṣe àwọn tí ń tẹ̀lé gangan tí wọ́n gan pọ̀ ju ti lè máàmù yìí lọ. Ara wọn ni mufti, ara wọn lóníyàwó mẹ́ta, ara wọn làáfàá jígini, wọ́n pọ̀ ńbẹ̀ tí wọ́n takú pé orí ẹ̀tọ́ orí àrè ló wà, tí wọ́n ń takú lórí ìmọ̀ pé onímọ̀ onímọ̀ onímọ̀, pé onímọ̀ gan. Kọ́dà wọ́n sọ débi pé number one gbogbo Nàìjíríà báyìí ń ṣe ìpè ní gbogbo ìmáàmù pátápátá, wọ́n lò ní number one ní Nàìjíríà, pé kò sẹ́nì kankan tó lè yọ, kò sẹ́nì kankan tó lè rí yọ. Ẹ wàá rí yẹn sí báyìí. Dẹ́sẹ̀ yíyọ òun ni àwọn rọ́bìtà ń sọ ni, àbí ẹni tó jẹ́ right person tó bá yàn ni ó jókòó táwọn ìtàn fà nìyẹn. Rọ́bìtà ò yọ lèmọ́mù Ògbómọ̀ṣọ́ kó lèmọ́mù pé kó lèmọ́mù Ògbómọ̀ṣọ́. Wọ́n lẹ́ni tí ọba bá fà wá fáwọn ìyẹn wọn bá wọn ṣe mítìn, tí wọ́n bá wọn ṣe pàdé. Ẹni tí ọba àlú ọba tó wà mẹ́rin sọ̀rọ̀ tìlú Ògbómọ̀ṣọ́ sí Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Olúmọgẹ́gẹ́ kẹta, kájí ọpẹ́ lórí bàbá, kí bàtọ̀ pẹ́ lẹ́sẹ̀, kírúkẹ̀rẹ́ ọpẹ́ lọ́wọ́ kọ́dọ̀ kínní, ìlú Ògbómọ̀ṣọ́ ní bàjẹ́, kò ní dàrú. Wọ́n lẹ́ni tí kábíyèsí bá yàn wá ni làwọn gbà láàyè láti jókòó táwọn, pé lèmọ́mù méjì kò lè jókòó papọ̀ lọ́dà ìlú kan lábẹ́ ẹgbẹ́ táwọn. Kí ló kan ti rọ́bìtà ń bẹ̀? Kí ló kan ti rọ́bìtọ̀ nínú ẹ̀? Ẹ wá tẹ̀lé mi ká lọ, ẹ jẹ́ ká lọ ohun tí ń ṣẹlẹ̀.
Internal terrorism. May Allah save us from it. Salaam alaikum wa rahmatullahi wa barakatuh. We will not sit down without telling you what is raging because you'll be wondering. A man stayed at Agege and started removing the Imam of Ogbomoso. I want to tell you, without any fear of being contradicted, that if anybody supports what rubbish is doing, the Imam of Ibadan is not part of them. He was not at that meeting. People are calling me. "Hey, where was the chief Imam of Ibadan?" I got Baba was not at that meeting because he was hosting the Sultan here in Ibadan. And as the chairman of the Muslim community, I want to tell you that no man at Agege can remove the Imam of Ogbomoso. He's wasting his time. What he's trying to do is pure rubbish. The case of that imamship is in court. So it's sub judice for anybody to want to interfere. And in any case, the League of Imam Alfas, with respect them, they were not the people who installed the Imam. How can you remove somebody you didn't install? And for what reason? This guy is one of the best imam we have in Nigeria today. All of us are supposed to support him to see that we give him all the courage he needs to perform as a young imam. But for whatever reason, some people just stay in Agege and start talking. And this is not the first rubbish. Somebody who is insulting the Sabbaths of the Prophet, what can he say that will make sense? So that is internal terrorism. May Allah save us from it. Salaam alaikum wa rahmatullahi wa barakatuh.
Ẹ káàárọ̀, mo kí gbogbo wa pátápátá káàkiri ilẹ̀ Yorùbá, mo kí wa káàkiri Ògbómọ̀ṣọ́. Kí n tó tẹ̀síwájú, mo kí bàbá wa ẹni ńlá, ẹni yẹn ní àpọ́nlé, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, Imperial Majesty Ọba Àfọlábí Ọláoyè Ọládùnní Ghandi Olúmọgẹ́gẹ́ kẹta. Kádé ọpẹ́ lórí bàbá, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́ kọ́ dọ́kínní, káṣí ọpẹ́ lẹ́nu lọ kánrin kése, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún bàbá. Gbogbo ibi tí wàá wù kẹ́ pẹ́ láyé tó, àlàáfíà yín, Ọlọ́run ọba yóò jẹ́ kó gùn ju ẹ̀mí yín lọ. Àmì àṣẹ. Àlàáfíà tó tọ́, àlàáfíà tó péye, àlàáfíà tó dáńtọ́, àlàáfíà tó fẹsẹ̀ rinlẹ̀, kọ́lọ́run ọba kó fi jíǹkí yín. Àmín. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ láàárọ̀ yìí, ìfẹ́ ká fàágùn púpọ̀ jù, ká ṣe níwọ̀nba ráńpẹ́, ká lè rọgbọ́n mú jáde ńbẹ̀ ni. Ọ̀rọ̀ àwọn àáfàá nílẹ̀ Yorùbá yìí kò lójútùú. Ọ̀rọ̀ àwọn àáfàá, àwọn ìmáàmù mọ́sálásí rátìbí ìtẹ́ ní àwọn pera wọn ní bàbá wa, Olórí ẹ̀sìn inú ẹ̀sìn Islam, ọ̀rọ̀ wọn ò fẹ́ yéra wọn, kódà kò yé ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ olùjọ́sìn gan. Kódà ìní tàn kẹsì mùsùlùmí nìkan ni òye kò yé àwọn ẹlẹ́sìn yòókù náà, torí kan sáà ń wò wá ń wò wípé sáwọn ilé ìdẹ̀tẹ̀ mọ tí wọ́n mọ tí wọ́n ń ṣe báyìí, ṣé wọ́n mọ tí wọ́n gbé dání báyìí? Torí pé àwa ni wàhálà wa pọ̀, àwọn àáfàá wa wàhálà tí wọ́n pọ̀ wípé àwọn ẹ̀sìn kejì ṣẹ̀sìn, pé àwọn ẹlẹ́sìn kejì wa o, bígbà tí wọ́n kàn wá ṣèranù láyé ni, pé wọ́n ní ẹ̀sìn kankan tí wọ́n ń sìn, tí fi ń yé wa wípé òyìn ni pé wọn ò lọ́run àbí wọn ò lálìjánnà. Tó wá jẹ́ pé tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa pé tí wọ́n bá pàdé èèyàn tá a kíra wọn pé àìsàn wo lẹ́ ń ṣe ẹ̀sìn Islam, ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé a bí sínú ẹ̀sìn Islam. Torí ẹni tí wọ́n bá bí sínú ẹ̀sìn Islam, ó ti ṣòfò láyé, ó ṣòfò lọ́run, nítorí fẹ́ túmọ̀ sí nìyẹn. Ṣùgbọ́n nígbà tá a bá wá gbé ohun tó ń ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àáfàá yìí gangan, tá a gbé ohun tí ń ṣẹlẹ̀ láàrin Islam yìí gangan, àwọn tá là ń ṣẹ̀sìn Islam yìí, á wá rí wípé ó fẹ́ bẹ́tà gan, ó fẹ́ rọrùn kí ẹlòmíì gan tí ó bá rò dáadáa kọ́ máa tó dúró tì kókó ní ẹ̀sìn Islam yìí. Àwọn ẹ̀sìn tẹ́ ń pé wọn ò wúlò wọn wọ̀ náà yìí, kí yóò sì lọ darapọ̀ mọ́ wọn tẹ́ ń bá fi tọkàntọkàn sí ìṣeéṣe kí yóò rálẹ̀ jẹ́ náà ń bẹ̀. Ọ̀rọ̀ awuyewuye lórí oyè olè mọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, ẹ̀rì kò ti di yẹpẹyẹrin. Lèmi fi máa ń bẹ̀ wá lórúkọ Ọlọ́run bá wípé àwa tá a bá ń wo fọ́nrán mi bọ̀ látẹ̀yìn, tá a ti ń wo fídíò bọ̀ látẹ̀yìn, tá ò mọ bá ṣe subscribe, tí subscribe yẹn ò yé wa, torí ẹlòmíì kò mọ tẹ́ ń pè bẹ́ẹ̀. Àwọn yẹn dẹ̀ ń pè mí kí n mọ ṣàlàyé ẹ̀ fáwọn o, ọ̀nà táwọn gbàgbà máa fi máa subscribe, táwọn máa tẹ̀wọ́ sí i, tẹ́ pé tí fídíò tuntun bá ń jáde àwọn ó lè máa lórí ọ̀fẹ́ rẹ̀. Ó ní wípé fídíò tẹ́ ń wò yìí gangan, ẹ wò sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún, ẹ rí tí wọ́n kọ SUBSCRIBE subscribe, ẹ fi ká tẹ lórí, yóò padà yóò wá di subscribe, SUBSCRIBED pẹ̀lú notification bell. Ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yẹn yóò yí padà, yóò di aago mẹ́ta, yóò wá tó wá látòkè wá sálẹ̀. Ìṣesè kọjọ́ ọ̀tún fún níyàn tàbí owó sí àbọ̀wọ́ àlàáfíà, ìyẹn ni pé ti gba notification nìyẹn. Èyí tó wà lókè pátápátá ń kún dúdú tàbí funfun níbi fóònù mi, wọ́n kọ AWS sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gangan ní kẹ́tẹ̀. Ẹ ti gbà ta ni lólongó nìyẹn. Ní kété tá bá ti ń gbé fídíò jáde, ní kété tá à ń gbé ṣọ́ọ̀tì jáde, tàbá bá wà lórí live, ẹ̀yin là kọ́kọ́ tí ó kọ́kọ́ máa rí, tàbá àwọn èèyàn ń comment, wọ́n reply sí comment, ẹ̀yin lẹ́kọ̀ọ́ máa rí gbogbo tí bá ń lọ. Ọ̀fẹ́ dẹ̀ ló bá dé, ìdìbò ní Jákọ́bọ̀ ní àkáǹtì yín, ẹ̀yin lẹ́ẹ̀ máa gbádùn rẹ̀. Tí fídíò tó bá ń wáyé, ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ rí. Fídíò míì tá a ti ṣe náà tá a fi sí upcoming moment tá a bá ṣe live rẹ̀ báyìí, ẹ̀yin lẹ́kọ̀ọ́ kọ́kọ́ rí. Ọ̀yá, ẹ jẹ́ ká subscribe. Ẹ káàbọ̀ padà. Ẹ̀yin tẹ́ tí wàá ń tẹ̀lé wa bọ̀ tipẹ́tipẹ́, tẹ́ ti subscribe, ilé ayé wọ̀ náà wa kò ní bàjẹ́, ìjẹ́mi wa kò ní dà. Àwọn tá a ti subscribe náà, ilé ayé wa kò ní bàjẹ́, ìjẹ́mi wa kò ní dà. Àwọn tá a wá ti subscribe náà, ẹ jẹ́ ká subscribe. Àdúrà náà kò jẹ́ tiwa náà mí àṣẹ. Ẹ rí wípé awuyewuye lórí oyè lèmọ́mọ́ àgbà yẹn sì ní lọ bí ọdún 2, ọdún 3 báyìí tí wọ́n ń fà wípé ó lẹ́tọ̀ọ́ sí, kò lẹ́tọ̀ọ́ sí, ọmọ inú ilé ayé lára ni, ọmọ inú ilé ayé lára kọ́, ọba ló fẹ́ yọ ọ́ lóyè, ọba kọ́ ló fẹ́ yọ ọ́ lóyè, òun pẹ̀lú ìdílé rẹ̀ ní ń jà, òun pẹ̀lú ìdílé rẹ̀ kọ́, ọ̀yìn kò sínú pẹ̀lú ọba ní oríṣiríṣi ni ohun tí à ń gbọ́ tó ń ṣẹlẹ̀. Àwa tí a wá wà ní ìlú Ògbómọ̀ṣọ́ tá a wà lókèrè rí i pé òǹkàlùkù ń dẹtí náà ni à ń gajú láti rí wípé ní ti ń jẹ́ òtítọ́, ní ti ń jẹ́ òdodo, òǹkàlùkù ń garùn wò. Ọ̀rọ̀ yìí wọ́n ló ti ṣẹlẹ̀, wọ́n ti ń fà bọ̀ látàyè bàbá wa ọba Jimoh Ajagungbadé kẹta. Àníyé sọ o, torí tá a bá labẹ̀ kọjá níta fẹ́ sọ lè nítumọ̀. Làbí sọ pé tí náà bá tán lásọ, ẹ̀jẹ̀ ọ̀tán lè kaná. Ọ̀rọ̀ tíyẹn bá sì ń tẹnumọ́, tí ń tẹnumọ́, tí ń tẹnumọ́, ọ̀rọ̀ ń ṣe kókó ni. Tíyẹn wàá gbabẹ̀ kọjá, gbogbo tó wá lè kẹ́ sọ lẹ́yìn rẹ̀ kò lè nítumọ̀, torí gbogbo akọ́là ń wò. Ẹ má jẹ́ ká tara wa. Orílẹ̀-èdè yìí pọ̀ jù bẹ́ẹ̀ lọ, gbogbo àgbáyé pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń fa bọ́ọ̀lù ọdún 3 ṣẹlẹ̀ lómi ọ̀gbọ́n kankan. Tẹ́ pé fídíò tó àkọsí alákọ̀ọ́kọ́ tí ọkọ̀ gbọ́dọ̀ ìdí náà tá a gbọ́dọ̀ mẹ́nu kú ńbẹ̀. Láti yẹ ọba ayé ọba bàbá wa Jimoh ọba Jagungbadé kẹta, Jimoh Oyèwùmí, òní bàbá wọn ní bàbá yìí lọ fi lèmọ́mù jẹ. Wọ́n látàyè náà wọ́n ti ń fa bọ̀ pé eléyìí sara wọn kò kí ń sara wọn ni láwọn ìdílé ń fà. Wọ́n ní lẹ́nu ẹ̀ pé wọ́n fi jẹ oyè òun tákọ̀ pẹ́ ni bàbá wa bàbá Jimoh Ajagungbadé wàjà. Wọ́n ní à ń fà.
Wọ́n ní tí ìmáàmù gan ń pariwo ńgbà yẹn wípé kò sẹ́ni tó lè yọ̀ ń kó lóyè, kò sẹ́ni tó lè dájọ́ rẹ̀ àfi tí ọba míì bá jẹ. Kódà bàbá rẹ̀ àgò tó jẹ́ igbákejì ọba, bí kò lágbára rẹ̀ àfi tó bá míì bá jẹ ní ìdájọ́ tó lè wáyé. Ọba míì wá padà jẹ ìyẹn bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọlá Oyèládùn ní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta. Kádé ọpẹ́ lórí bàbá, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kámẹ́sì ọba kan jẹ́ kó pẹ́. Bàbá ọ̀dà sọ̀rọ̀ rárá, torí pé gbogbo ń tà bá ń sọ, ká bẹ̀rù Ọlọ́run. Gbogbo nǹkóhun tẹ́dà bá fẹ́ sọ lórí rẹ̀, kéèyàn bẹ̀rù Ọlọ́run, kó bẹ̀rù Ọlọ́run kó tó di pé yọ sọ̀rọ̀, kó sì rántí ọjọ́ tó ń ná òkú. Bá a ṣe ń wú gbọ́ bí a ṣe fi ń rojọ́ bọ́n ní bàbá ọ̀dà sí i, bàbá ọ̀dà sí i. Lèmọ́mù yìí náà wọ́n lọ lọ sáfin tó gbẹ́jọ́ lọ gbọ́ bàbá. Àwọn ìdílé Ayílára náà wọ́n ní wọ́n lọ sí ààfin tí wọ́n gbẹ́jọ́ lọ bá bàbá, tí wàá fi ń jẹ́ wípé bàbá wa gbé yẹ̀wò sọ́tún, wọn gbé yẹ̀wò sósì, ìpè ẹjọ́ yìí ìṣẹ́jọ́ táwọn lè dá ní ààfin. Ṣé lóòótọ́ lóòótọ́ ọmọ nílé Ayílára ni ẹ́? Ó lóòótọ́ ọmọ nílé Ayílára lòun. Lóòótọ́ lóòótọ́ ọmọ nílé Ayílára ni ẹ́? Ó lọ́mọ ilé Ayílára lòun. Ọ̀yá wa tẹ̀lé wọn padà lọ sílé. Ẹ lọ yanjú láàrin ara yẹn, lọ fikún nukùn, ẹ lọ fi inú lunú, ẹ lọ ṣe àtúnṣe láàrin ara yín, kó lórí ẹbí kí wọ́n mú ẹ padà wá, olórí ẹbí kí wọ́n mú ẹ padà wá sí ààfin, kó máa bá oyè lèmọ́mù lọ. Wọ́n lọ jẹ́ ní tí ibi tí wọ́n sọ sí. Ṣùgbọ́n kàkà tí lèmọ́mù fi lọlé, kò lè lọlé. Ibi tí ọ̀rọ̀ ti ń rú ọ̀pọ̀lọpọ̀ èèyàn lójú nìyẹn. Ẹni ọba lọ́mọ inú ilé lòun, òríjìnà ọmọ inú ilé lòun, inú ilé wọn ti bí bàbá òun, bàbá bàbá òun inú ilé Ayílára wọn ti bí. Kí ni ń ba lèmọ́mù lẹ́rù tí ó lè wọnú ilé lọ? Lèmọ́mù yìí gangan ní dá confusion lẹ́fà. Gbogbo èèyàn wá ń pariwo, gbogbo èèyàn ń gbà nímọ̀ràn wípé kí lèmọ́mù ó yọjú sínú ilé, lọ sí meeting round table pẹ̀lú àwọn tó pé bàbá rẹ̀ yìí. Issue tí wọ́n wà ń bẹ̀ ẹjọ́ lọ settle rẹ̀. Gbogbo ọ̀nà ni lèmọ́mù yìí wá ń lò láti fi jẹ́ wípé gẹ́gẹ́ bá a ṣe ń wú gbọ́, kò dúró ready, kò múra, kò ṣetán láti jókòó pẹ̀lú àwọn mọ̀lẹ́bí, wọ́n jọ sínú lunú, kó jọ fikùn lukùn, kó fira ẹ̀ hàn gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ọkọ. Kàkà tí wàá fi fira ẹ̀ hàn, wọ́n ní tẹ́ bá dájọ́ meeting, kọ́lá wọn lòun gangan ni wọ́n ń bi gbígbà wo ni káwọn ò fi meeting sí, ìgbà wo ni káwọn ò fi ráyè jọ àwọn jọ jókòó papọ̀. Ọlọ́run náà ni ó túṣe ọjọ́ gbàtọ́jọ́ bá pé wọn ò ní rí ọlọ́pàá, wọn ò rí tí wàá jẹ́ wípé lágbéyẹ̀wò rẹ̀ kò sí tán láti jókòó pẹ̀lú mọ̀lẹ́bí. Ẹ dẹ̀ ní pé àwọn ará àta gan ń pariwo tẹ́lẹ̀ yìí pé kí ló lè fà á? Ṣé ẹ rí tẹ́lẹ̀ kẹ ẹ mọ̀ tẹ́lẹ̀ kẹ tó fi jẹ oyè ni? Ṣé ẹ mọ̀ tẹ́lẹ̀ níbo ló ti dórí oyè gangan? Ó jẹ́ ń táwọn ará àta gan ń pariwo. Ó jẹ́ tá à ń pariwo wípé ṣé ẹ dára yín mọ̀ ni? Wọ́n ní mọ̀lẹ́bí fẹ́ wọ́n láwọn fẹ́ gan, wọ́n ní kì í ṣe gun kan, kì í ṣe gun méjì, kì í ṣe gun mẹ́ta, ṣùgbọ́n Ayílára yìí náà ni àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ò sì fi bẹ́ẹ̀ gbélé bá ṣe ń wú gbọ́. Àwọn tó wá wà ńlé, gẹ́gẹ́ bí àlàyé táwa ń gbọ́ o, àwọn tó wà ńlé yìí wọ́n lọ já àwọn gun tó jẹ́ wípé wọn ò lẹ́tọ̀ọ́ láti jẹun tí ń jóyè kankan nulẹ̀ yẹn. Wọn ò lẹ́tọ̀ọ́ bí bò ẹni wọ́n ń sọ kálukú àyífi náà fi wá ń tú palẹ̀ wípé wọ́n ní igun mẹ́ta, igun mẹ́ta ní bẹ nínú ilé ẹbí Ayílára, pé igun kínní lójúlówó, àwọn táwọn jọmọ ọkọ bíbí ilé Ayílára, táwọn ẹ̀ ń tàtù sí gbogbo nǹkan ní ilé Ayílára. Ẹlẹ́ẹ̀kejì ni àwọn igun tó wá kéwú lọ́dọ̀ àwọn tí ò lọ́mọ́ torí ẹ̀ náà, bàbá bàbá àwọn dì sí wọn láàfáà ni wọ́n, wọ́n ní àáfàá ńláńlá ẹni wọ́n. So àwọn kan wá kéwú látàyè john táwọn òkú ònú ilé yẹn mọ́, wọ́n ní ìdílé wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n láwọn kan sì jẹ́ ẹrú tí ń tọ́jú ẹ̀sìn àwọn bàbá àwọn, tí ń tọ́jú ilé, tí ń tọ́jú wá, tí ń tọ́jú ẹ̀yìn àwọn yẹn náà lọ mọ́. Tí wọ́n láwọn ló fi bẹ́ẹ̀ pọ̀ nínú ilé. Ṣùgbọ́n tí nǹkan bá wá ṣẹlẹ̀ tó di wípé àwọn ti gun tí àwọn ti lọ rìn àjò tọ́jọ́ mọ́ inú bíbí inú ilé Ayílára, táwọn padà tí wọ́n á bá àwọn gun tó jẹ́ wípé àwọn gun tó wá kéwú àbáwọn gun ẹrú ní tí wọ́n fi hàn wọ́n wípé ẹni báyìí o, ẹni ara àwọn ni o, ẹni kíní kò ojúlówó ni kíníkan kìnìkan tó di pé wá wọ ẹmú ẹlẹ́dẹ̀ wọ gbà tán, Ọ̀pá àṣẹ ìmáàmù ti dọ́wọ́ rẹ̀ tán kó tó di pé wọ́n tó wá ń padà ń tó àṣírí fún wọn gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ wípé àwọn kan lu mọ́ yín ni, kì í sára yín. Dẹ́mọ́ ní pé ìmáàmù lọ fún interview nìbàdàn. Ìmáàmù ń bí bí ìdílé rẹ̀ ṣe rí, ìmáàmù ń ṣàlàyé níbi ìtàn tí tó ń sọ yìí gangan. Wọ́n ní gòbè tún ṣẹlẹ̀ pé kì í ṣètàn ìdílé ilé àwọn ni ìmáàmù yìí ń sọ yìí, bó ló ṣe rìn. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ yẹn rújú, ńlọ wá fa tó fi di pé wọ́n ń ṣèwádìí gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́, wọ́n ń ṣèwádìí láwọn tó jẹ́ àgbàlagbà lé tó jẹ́ ọkùnrin tó jóbi pé bó o lẹ́nu yìí ṣe jẹ́ ni wọ́n tó àti pé àwọn ní kì í sọmọ inú ilé, kì í sọmọ inú ilé, kí wá ni wọ́n ń wò tó fi di wípé ó gorí àléfà wọn lọ́nà tó gbà tó fi gorí ẹ̀yẹ, torí pé àwọn ọmọ ọ̀pọ̀lọpọ̀ wọn ti travel, àwọn dé. So ara àwọn tó sì fi ní à ń fà wá yìí gangan, wọn lára àwọn náà ni tọ́jẹ́ pé àwọn ò lè rókàn pé láyé wọn lè ṣe jàǹbá ṣàbùrú kankan fáwọn. Lẹ́yìn ìgbà wọn wá ṣe tán tọwọ́ tó ti tí mo ẹlẹ́dà tí mo ẹlẹ́dẹ̀ ti wọ gbà tán ti gbọ́ pàṣẹ fún lẹ́yìn ọ̀rẹ́ nípa wá ń sọ wípé àwọn lu mọ́ yín kì í sára yín ni. Wọ́n wá ṣèwádìí kìíní lóòótọ́, wọ́n ṣèwádìí sọ́tún, wọ́n ṣèwádìí sósì, tá ń bàbá rẹ̀, tá ń bàbá bàbá rẹ̀, òun ló wá di pé wọ́n ń fà yí pé kó wá ṣàlàyé bó ṣe jẹ́, kó ṣe àlàyé. Àlẹ́ orí àlàyé yẹn rò wọ́n ń bẹ́ sọ́tún ní ń bẹ́ sósì yìí. Ẹ̀rẹ̀ má jẹ́ ká tara wa. Tíyàn bá ti dépò ọlá àti bọ́ kú ń bẹ́ẹ̀ láti pé kóun tó padà sí bó ṣe wà. Wọ́n ní ta lọ́mọ tẹ́lẹ̀, wọ́n ní kéde pé ìmáàmù àkọ́kọ́ leléyìí, wọ́n ló ti ṣe ìmáàmù láwọn ibì kan rí. Àwọn kan ń pé wọ́n yọ kúrò ńbẹ̀ náà ni, àwọn kan ń pé wọ́n ò yọ, àárín yẹn ò yéèyàn. Ṣùgbọ́n nísìnyí Ògbómọ̀ṣọ́ ló wà yìí, wọ́n ní kì í ṣe ilé bàbá rẹ̀ ló ti jẹ oyè ni wọ́n ń fà mọ́ra wọn lọ́wọ́. Ló kálukú fi ń pariwo wípé àṣẹ tó bá pa láti mú nǹkan short, kó má fi sí ariwo awuyewuye àròyé, kó padà lé ṣe mítìn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí, fira rẹ̀ hàn, kò lè ṣe dòní yìí ló di sọ àtàyànyàn. Ẹ dẹ̀ rí i pé lórí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ táwọn yìí ti bí nǹkan lẹ̀ o. Ṣùgbọ́n tí mi bá tọ́ báyìí fún wa, ọ̀rọ̀ yìí ò lè yé wa rárá, torí pé gbogbo ẹ mọ̀ pé gbogbo wa la ti wo fíìmù tán, ẹlòmíì ò gbọ́rọ̀ yìí rí rárá, kọjá pé àkọ́kọ́ tí kò ń gbọ́ ni tí àbá wa mú lẹ́sẹẹsẹ báyìí kò ní yérú ẹni bẹ́ẹ̀. Nísìnyìí àwọn wọn láwọn ẹgbẹ́ kan tí àwọn ẹgbẹ́ ẹ̀sìn Islam nílùú Ògbómọ̀ṣọ́ ni wọ́n ti dá sí i, kò lójútùú. Dẹ̀nà àwọn kan náà tún dìde wá lálákọ̀ọ́kọ́ tí wọ́n wá sílùú Ògbómọ̀ṣọ́ láti wá ṣèwádìí, ara mùsùlùmí náà ni, kò lójútùú. Táwọn tí wọ́n sọ pé kí wọ́n dà pọ̀ mọ́mọ́ tán, kí wọ́n sì wá kí wọ́n sẹ́yìn, kò lójútùú. Àwọn ìdílé tó ní àwọn làwọn lo yà wọ́n ta pé sam kókò lóró yà wọ́n ni, òun ta kókó ọmọ ìdílé lòun kò fi bẹ́ẹ̀ léèyàn tẹ́lẹ̀. Nísìnyí ara àwọn tọ́jára ìdílé náà wọ́n ti tún lọ bá lẹ́yìn ọ̀rọ̀ wọn arújú. Àwọn kan lówó wọ́n fi ń rà wọ́n o, pé ṣé owó ni wọ́n ń ṣe o, pé àwọn tó wà lẹ́yìn rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn lójúlówó ọmọ àwọn ni wọ́n lọ́jọ́ ọmọ bẹ́bí ilé ayé lára. Ṣùgbọ́n níbi jíjẹ mímu, nípa kéèyàn ọmọ gbà fọlọ́run pé Ọlọ́run lè ṣe jíjẹ mímu fẹ́yàn, wọ́n ní lọ́fà jáde ń ṣiṣẹ́ lábẹ́ rẹ̀ tẹ́kún wọn ń gbowó oṣù ni, wọ́n ní sí owó wọn ni wọ́n ń ṣe, pé àwọn náà mọ̀ wípé kì í sọmọ nílé àwọn ṣe pọ̀rọ̀ lójú ẹnu ẹ̀ wọ́n wá wà kí lè mọ́mù gangan wá jáde kó fira ẹ̀ hàn, kó fira ẹ̀ hàn. Ńlá àwọn rọ́bìtà tó fi ṣègbésẹ̀ dẹ́n. Àwọn kan ń pariwo wípé kí ló kan rọ́bìtà ń bẹ́ẹ̀, kí ló kàn wọ́n, ta ló pè wọ́n? Padà sọ jáde, wọ́n padà sọ jáde wípé ẹnìkan ló wá láti gun Ògbómọ̀ṣọ́ tí wọ́n tébù ọ̀rọ̀ yẹn ní rọ́bìtà láti fi jẹ́ wípé kan ṣàkíyèsí tí ń lọ, wọ́n dẹ̀ mẹ́nu sí i kó tó di pé rọ́bìtà gbé ìgbìmọ̀ dìde. Dẹ̀ ìgbìmọ̀ tí wọ́n gbé dìde yìí, wọ́n ṣe lively ni. Gbogbo tí wọ́n gbé, wọ́n gbé lively. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ, gbogbo tí wọ́n ṣe ní oníkálukú rí láti fi jẹ́ wípé kí wọ́n rí di òtítọ́, kí wọ́n rí di òdodo. Ṣùgbọ́n gun lèmọ́mù yìí àti mufti ìlú Ìwó, wọ́n dúró ń dúró wípé wọn ò lè rójútu rẹ̀. Wọ́n dúró ní dúró wípé gbogbo tó bá lè já sí, àwọn dúró ń dúró rẹ̀ pé kó já sí. Pàápàá jùlọ mufti ìlú Ìwó, òun lọ sábàyà gbangba, kì í dẹ̀ ṣèlú rẹ̀, kì í ṣe ìlú rẹ̀. Ní tí wọ́n ń bẹ láàrin wọn, Ọlọ́run nìkan ló yé. Òun ló dúró ń dúró wípé wọn ò lè rẹ́jọ́ kankan dá, wọn ò lè rí nǹkan kan ṣe, ọ̀tọ̀nà rẹ̀ yẹn mọ́ wọn lọ́wọ́. Ẹ̀yìn ọ̀rẹ́yìn tí wọ́n kúrò tán Lèmọ́mù náà tún ń pè wọ́n. Ipò tó kù ìdílé kan tí wọ́n ìdílé ní ìdílé òun ló tún kù. Ṣé ìdílé mi tún wọ́n tún ju ilé Ayílára lọ náà ni? Wọ́n dọ́dọ̀ rẹ̀, wọ́n ní ìdílé Ayílára. Wọ́n dọ́dọ̀ bàbá wa kábíyèsí His Imperial Majesty Ọba Fọlábí. Wọ́n dọ́dọ̀ àwọn ẹgbẹ́ kan bí ẹgbẹ́ League of Imam wọ́n pè tó gbọ́n, wọ́n sá dọ́dọ̀ wọn, wọ́n rìn káàkiri, wọ́n sì wádìí káàkiri. Ìgbà ń kò tán ló tún kù mọ̀lẹ́bí. Ló ká gbogbo tí ń pariwo pé mọ̀lẹ́bí wo ló tún kù, mọ̀lẹ́bí wo ló tún bọ ẹbẹ̀ ń bò mí. Ṣùgbọ́n nísìnyìí lèmọ́mù gangan wọn lọ lọ ọ̀dọ̀ àwọn rọ́bítọ̀ bí wọ́n ló sì wà ń bẹ̀ tẹ́lẹ̀ rí, torí wọn ló ti jẹ ìmáàmù láwọn ibì kan rí, wọn ló ti jẹ ìmáàmù rí kó tó di pé wá jẹ tògbómọ̀ṣọ́. Then kí ni mú ọ bẹ́ káàkiri? Ẹ rí i pé ọ̀rọ̀ ayé Ọlọ́run kan ṣàánú èèyàn ni, Ọlọ́run kan ṣàánú èèyàn. Kí ni mú ọ bẹ́ kiri? Wọ́n bí àwọn ti ń gbọ́n sí wọn ní ti ń jẹ ìmáàmù tọ́nà mẹ́ta àbí mẹ́rin. Ṣé wọ́n tún máa ń ṣe transfer ìmáàmù ni? Ṣé ìmáàmù àyè kan tó dáa jù kan lọ ni? Ìbọ́lọ̀ náà ni ló ní gbogbo mọ́sálásí ọlọ́nà làlà ń sìn. Nísìnyí tògbómọ̀ṣọ́ tó wà ń sìn báyìí, ìní wàhálà wà lórí ẹ̀sìn. Wọn ló ti wà ń bí ọ̀kan tẹ́lẹ̀, wọ́n ní kọ́dà ó ti ṣe, ó ti wà ń bí rọ́bítà rí, gẹ́gẹ́ bí wọ́n ti sọ pé ó ti wà ń bẹ̀ rí, ṣùgbọ́n gbò ti kúrò níbẹ̀ tó ti wá sí tògbómọ̀ṣọ́ yín sìn, èrò pọ̀ lọ bẹ̀ rí. Bọ́ bá sì wá ń lọ bẹ́ẹ̀, wọ́n ní ìmáàmù méjì bẹ́ẹ̀ ni pé wọ́n ní ìmáàmù Habibullah Ahmed láti jáde Ayélára, ìmáàmù ààfin, wọ́n lòun náà ti lọ bẹ̀ rí. Ìmáàmù ọjà agbó, wọ́n lòun náà ti lọ bẹ̀ rí. Tí rọ́bítà máa fẹ́ ká ṣe àkíyèsí, ká kílíà dáadáa. Mo wo fọ́nrán kan tí fọ́nrán yẹn fi ń yé wa wípé rọ́bítà ò lè yọ ìmáàmù, wọn ò dẹ̀ lè fi ìmáàmù jẹ. Dẹ̀ mufti ìlú Ìwó náà sọ pé wọn ò lágbára àti yan ìmáàmù fún ìlú, wọn ò sì lágbára àti yọ ìmáàmù kankan. Dẹ̀ fọ́nrán tí mo ní mo wò yín sìn yìí, bí ìmáàmù Ìbàdàn bí wọ́n ṣàgbẹnusọ fún wọn ni, báwọn náà wọ́n ń sọ̀rọ̀ ni, ìjọba padà yá ń fi fọ́nrán yẹn hàn wá. Anádòdò wípé ẹni tó wà lágége wọ́n ń rìfà sí Mudiru Markaz wípé kò lágbára àti yọ ìmáàmù Ògbómọ̀ṣọ́, kò sì lè yọ kó nǹkan ló fi síbẹ̀. Pé ìmáàmù Habibulahi Ìtàgége, bàbá Mudiru Markaz, pé àwọn kọ́ ni wọ́n install ìmáàmù Ògbómọ̀ṣọ́, wọn ò sì lágbára àti yọ. Ṣùgbọ́n mo fẹ́ ká gbé àwọn kankan yẹ̀ wò, mo fẹ́ ká gbé àwọn kankan yẹ̀ wò ká fi kọ́gbọ́n. Nísìnyí, ṣé bàbá wa lágége ẹgbẹ́ rọ́bítọ̀ sáwọn dúró páwọn yọ ìmáàmù ni? Wọn ò yọ ìmáàmù, wọn ò sì fi ìmáàmù sí i. Tí ẹgbẹ́ yẹn ń dúró fún ni wípé nílùú kan, ìlú ẹyọ kan péré, pé ìmáàmù méjì ò lè máa wá láti bẹ̀. Ìmáàmù méjì kò lè máa wá láti bẹ̀. Ìmáàmù ẹyọ kan tó jẹ́ ìmáàmù àgbà nílùú ní, ìmáàmù kì í pé méjì ń lù. So ìmáàmù tọ́lé á lọ bẹ̀, wọ́n pè é dìde wípé kó ṣàlàyé ń tó bá wá, kó tó di pọ́ ṣàlàyé pé wọ́n ní ìgbésẹ̀ táwọn bá ń gbé ń fà á sẹ́yìn. Ẹni táwọn fi joyè kò gbà wípé táwọn fi joyè mú mufti ilẹ̀ Yorùbá, pé kò gbà wípé mufti ilẹ̀ Yorùbá ni ń sọ̀pọ́tì mufti Ìwó, pé mufti Ìwó ni mufti ilẹ̀ Yorùbá. So tí wàá fi ń yé wa pé mufti rọ́bítọ̀ ẹni ti tọ̀hún tí wọ́n yàn yẹn, tàbí kó jẹ́ ti Yorùbá nìkan, gẹ́gẹ́ bóun ti ń ṣàlàyé pé Ẹdó and Delta àti Yorùbá ní ti Ìwó. So rọ́bítà wa fi ń yé wípé látẹnu bàbá wa Mudiru Markaz wípé gbogbo ìgbésẹ̀ táwọn ń gbé ìlọ ń bà á jẹ́. Ẹni táwọn fi joyè ọgbà fún oníkèsè òríjìnà olóyè ní kí wàá lọ wá wá sí àárín àwọn. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ o, tọ́lọ́pọ̀lọpọ̀ tí ń wòran yìí ní ti ń ṣẹlẹ̀ òye ọ̀pọ̀lọpọ̀. Kí lọ wá wá sáàrin wa tó fi dípọ̀ wá jọyìn wa, nítorí pé n tá à ń ṣe nínú ẹgbẹ́ ikọ̀ tí Ọlọ́run ìrìn tá à ń rìn nínú ẹgbẹ́ yìí ọ̀ ń takò, o sì wá sáàrin àwọn. Kíni tó orí tó fi wá ni ó jẹ́kun ó gbé dìde. Bẹ́ẹ̀ mi ṣe wo àárín yẹn, tó bá jẹ́ pé ìmáàmù Tọ́líà kò bá takò ẹgbẹ́ rọ́bítà rárá, Ẹ má jẹ́ ká ṣèké sí tá à ń sọ yìí o, ẹ má jẹ́ ká ṣàbòsí o. Ká pé gbogbo ìgbésẹ̀ tí Rọ́bítọ̀ ń ṣe kò takò. Mufti Yorùbá, mufti ilẹ̀ Yorùbá tí Rọ́bítà yàn pé kò takò, ó du ara rẹ̀ neutral. Èmi ń wò wípé lọ́jọ́ tó lọ yẹn, wọn ò ní pè jáde, wọn ò ní pè jáde pé kó ṣàlàyé. Tí wọ́n bá wá pè jáde, ìpè jáde wípé bóyá wọn ò rí inú ẹgbẹ́ tẹ́lẹ̀, wọ́n rí sí pé tó fẹ́ darapọ̀ ní àbíbò kí lọ wá wá tí mi rò pé lè pẹ́ fún nìyẹn. Tó bá lòun wá fẹ́ darapọ̀, yóò darapọ̀ nítorí wípé kò tako ẹgbẹ́ yẹn, kò dẹ̀ gbé ẹgbẹ́ yẹn lẹ́sẹ̀, kò dẹ̀ ṣàbòsí ẹgbẹ́ yẹn. Gbogbo ntẹ́gbẹ́ yẹn dẹ̀ ń ṣe jáde kò tako, kò ju pé kí wọ́n gbà mọ́ra lọ. Kódà ẹ rí i pé tẹ bá ṣàkíyèsí àwọn fídíò tèmi, mi ò ní ṣàbòsí o, ni mo fi ń ṣe pàkíyèsí Lèmọ́mù Tọ́lé àyè tipẹ́tipẹ́ yìí pé kó tún wà ṣe, kó tún ìwà ṣe. Bọ̀n táwọn èèyàn fi ń ròyìn rẹ̀ ní pé onímọ̀ onímọ̀ ìmọ̀ yẹn làwọn èèyàn dúró tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀gọ̀rọ̀ èèyàn tí wọ́n wà lẹ́yìn rẹ̀ wọn ò kíyèsí wà. Ẹ̀ńtẹ́dà bá dẹ̀ nífẹ̀ẹ́ tí ẹ̀ bá lè bá aṣọ tí ń jò ti tọrọ, tẹ́ ẹ̀ lè bá aṣọ ọjọ́ tó ń jó òdodo, èmi ò rò pé fẹ́ wà ń bẹ̀ o. Torí tí wọ́n ń pè nífẹ̀ẹ́ ni pé kéèyàn ṣe ẹsẹ̀ gbé, káwọn tó súnmọ́ yẹn ó pè yẹn pé àfẹ́ ìṣàkíyèsí ara yín o, ìgbésẹ̀ tẹ́ gbé lánàá yẹn ẹ chẹ́kì ẹ̀, ó kù díẹ̀ káàtó. Kódà wọ́n lè má tó rárá nínú ìmọ̀, wọ́n lè má tó nínú ipò kí wọ́n sì pè é ní tí wọ́n sọ yẹn, yóò gbé yẹ̀wò, yóò sì ṣẹ́ lórí rẹ̀, yóò sì dúpẹ́ fún wọn pé ẹ ṣe gan tẹ́ pè mí sí àkíyèsí, ọkàn mi ò sí ń bẹ̀ ni, tàbí pé mi ò fura rárá, yóò ṣàtúnṣe àárín yẹn. Ọ̀gọ̀rọ̀ èèyàn tí wọ́n ń tẹ̀lé Lèmọ́mù Tọ́líà, ọ̀gọ̀rọ̀ èèyàn tí wọ́n ń tẹ̀lé àáfàá yìí, àyà ń ka ọ̀pọ̀lọpọ̀ láti bá bàbá yìí sọ tí ń jó ti tọrọ, àyà ń kà wọ́n láti ti ń bá a ṣe sọ tí ń jẹ́ òdodo. Ṣe á mọ̀ pé oníkùn lọ́mọ̀ọ́kà àjẹun lọ́mọwá rẹ̀ pọ́nlá, àwọn ni wọ́n jọ ń kóra wọn rìn. Bí wọ́n oníkálukú ṣe rí láàrin ara wọn, àwọn ni wọ́n mọ̀. Dẹni tó rẹ́dì láti gbọ́ mọ̀ràn tó bá ti di pé jàmọ́ wà, àwọn èèyàn pọ̀, èèyàn pọ̀ ń bẹ̀rẹ̀ pẹtẹ, ẹni tó fara mọ́ mọ̀ràn wọ́n mọ̀ ọ́n. Ẹni tí ò fara mọ́ ìmọ̀ràn tẹ́ pé kò fẹ́ gbọ́ tẹ́ ń pè ní mọ̀ràn rárá, tẹ́ pé tinú ara ẹ̀ nìkan ẹni ń ṣe wọ́n mọ̀. Ní fi wá ń yẹ ẹ̀mí lẹ́nu wípé ìyẹn ń pé bàbá yìí nímọ̀, ẹ̀ ń pọ̀ lọ yunifásitì ọgbẹ́ eléyìí ọgbà gbogbo sàtífíkẹ́tì ńlọ́gbà tán, ṣùgbọ́n ìwà kò fi wà kún ẹ̀kọ́ tó níyì, ìwà yìí dẹ̀ ń ṣàkóbá fún un. Rọ́bìtà tó lọ yẹn sìn kájẹ́ wípé ó fìwà kún, ó dúró nọ́mà, ó ṣe jẹ́, kò sọ ìsọkúsọ gbogbo àwọn tí ń sọ yẹn, kò tako ẹgbẹ́ rọ́bìtà, kò tako tí wọ́n ń ṣe jáde. Àròyé ò ní wáyé lọ́jọ́ yẹn, àròyé ò ní wáyé o. Táròyé ọba tẹ̀ wáyé ni pé sọfẹ́ darapọ̀ ní o àbíbò tí wọ́n sọ nìyẹn. Tó wáyé tí ló fẹ́ darapọ̀, wọ́n gbà wọnú ilé nìyẹn. Nípa títakò ẹgbẹ́ ni ló bí sùn síta. Dẹ́ wọ́n ní ìmáàmù Àbíbù láì náà ti wá, olú ti wá sínú ẹgbẹ́ yẹn rí. Bàbá ní àwọn ọ̀dà mọ̀, àwọn fún ní ẹ̀mí ìdámọ̀, nítorí wípé àwọn ọ̀mọ́ ní ìmáàmù Ògbómọ̀ṣọ́, wọn láwọn ò fi bẹ́ẹ̀ kọbi ara sí i. Dẹ ìmáàmù tó wá pè rẹ̀ ní ìmáàmù àgbà pẹ̀lú ló fòun jẹ yìí pé ọba Ajímàjàgbálẹ̀ ló fòun jẹ, tóun ò fìwà kún gbogbo tí ń ṣe jáde yìí, làá fi ń pariwo wípé ó níbi tí wà ti wúlò, ó níbi tí wà ti wúlò. Tó wá pé lóòótọ́ lóòótọ́ ìwà lèmọ́mù Tọ́líà straight, ó straight dáadáa, ọ̀rọ̀ ẹnu ẹ̀ straight, ntọ́ ṣẹlẹ̀ lọ́bìtà yóò ní ṣẹlẹ̀. Tí ó bá tiẹ̀ wá ṣẹlẹ̀, òun ó ti jọyìn ẹgbẹ́ yẹn, wọ́n ti jọ máa ṣe kó tó di pé bàbá wa His Imperial Majesty Ọba Ghandi lè dìde pé ẹni tí ń bá yín ṣe mítìn, tẹ́jọ́ ṣe mítìn papọ̀ yìí, ẹgbẹ́ ò ti gbà wọlé already. Ẹgbẹ́ tí mo sọ yẹn o, tápé wà rẹ̀ bá straight, ẹgbẹ́ ò ti gbà wọlé. Kò sí ní tó fẹ́ kan ẹgbẹ́ rọ́bítọ̀ pẹ̀lú wípé àwọn máa wo pé wọ́n ń jà ń lu wọn, wọn ò jà ń lu wọn, ọba faramọ́ kò faramọ́. Sòfáńgbà yẹn pò ló ti yọjú yẹn tí ó dẹ̀ ní issue pẹ̀lú rọ́bítọ̀. Tó bí èmi ṣe wọ́n ṣe ẹni ọba ní issue pẹ̀lú wọn, ó dàbí ẹni pé ń tako àwọn àfáà ilẹ̀ Yorùbá. Ẹni ọba ní issue pẹ̀lú wọn, tí ọba gba tí wọ́n ń ṣe, tàbí tí ń wo wípé ní tí wọ́n ń ṣe o, èrú wọn fi ń ṣe, tí ò ṣe àgbéyẹ̀wò tó pé, tí ò ṣe àgbéyẹ̀wò tó péye.
Àwọn náà ò ní fẹ́ agree pẹ̀lú ẹ̀, torí pé wọ́n ní kó ẹgbẹ́ yẹn jọ, àbí àwọn àfáà yẹn wọ́n kó jọ níjọ yìí pé kẹ́nu Yorùbá ó kò ní, kí ẹnu Yorùbá ó kò, tọ́pọ̀lọpọ̀ rántí àárín yẹn mọ́. Tẹ́lẹ̀ bẹ́ẹ̀ pé àtúndẹ́gbẹ́ mi kalẹ̀ rárá. Tẹ́gbẹ́ bá ti ń pé méjì, ti ń pé mẹ́ta, ti ń pé mẹ́rin, ẹnu ò lè kò láyé. Bọ̀ wọ́n dá ẹgbẹ́ yẹn gangan kalẹ̀ nípa pé kó jẹ́ pé yọ ọ̀kan náà nílẹ̀ Yorùbá. Àwa tá a kéwì ìga fìlà ká ìgbé ẹ kò máa sọ fún mi pé irun gbọ̀tẹ́wò èmi ò kí ń sàfà, mi lè kí ń sọmọ kéwù. Mùsùlùmí òdodo ni mi, olùjọ́sìn gidi ni mí. Wọ́n dá ẹgbẹ́ yẹn kalẹ̀, àníyàn ẹgbẹ́ yẹn tó jẹ́ alákọ̀ọ́kọ́ ni pé ẹnu Yorùbá pátápátá tó jẹ́ mùsùlùmí, tẹ́ jẹ́ àfa wa, tẹ́ jẹ́ ìmáàmù wa, kẹ́nu yín ó kò kó wà lójú kan. So tó bá ti di pé àníyàn míì ń dìde wípé ẹ jẹ́ ká tún form míì nípa àwọn group kan, ẹ jẹ́ ká tún form nípa àwọn group kan, ẹnu Yorùbá ò lè kò mọ́ nìyẹn. Tá a jẹ́ pé tí wọ́n ń jà fún ò lè ṣiṣẹ́, torí àníyàn tẹ́ fi dá ẹgbẹ́ yìí kalẹ̀ ń sìn yìí, àwọn èèyàn ti fẹ́ máa yẹ wọ́n sì gbàgbé rẹ̀. Kẹ́nu Yorùbá ó lè kò, báwùsá ti dúró lẹ́yọ̀ ọ̀kan tí sùtà ń jó lórí wọn, kẹ́nu Yorùbá náà ó kò, kẹgbẹ́ yẹn ó jẹ́ yọ̀ ọ̀kan. Gbogbo tí wọ́n bá wá ṣe kó jẹ́ pé látara rọ́bìtà yìí ni ti ń fà jáde. Gbogbo àfáà tó bá wá ṣẹ́kù kún wọn darapọ̀ mọ́ rọ́bìtọ̀, kọ́ má sínú pé a máa sọ lẹ́yìn pé tí wọ́n ń ṣe ọ̀dà ká gbogbo wọn darapọ̀. Nípa dídarapọ̀ yìí, ẹ lè mọ ayọ̀nù gbogbo àwọn ìṣòro tó bá wà nílẹ̀ Yorùbá, ẹ máa ayọ̀nù ẹ̀. Tọ́lá wa tẹ àkákéwú náà ṣàkíyèsí tí ń ṣẹlẹ̀, àṣàkíyèsí tí rọ́bìtà míì bá tún wà, ẹnu Yorùbá kò mọ́ nìyẹn. Tí rọ́bìtà míì bá tún wà, tó rí ẹ̀yin tí ẹ̀ ń dìpàpá wípé ẹ̀ dá omi kalẹ̀, ẹ̀ dá mi kalẹ̀ wípé eléyìí ẹ kò kún tó kò sí kinní kan tó tí ń ṣẹlẹ̀ yìí ló tún padà ṣẹlẹ̀ lọ́dọ̀ tí náà, yóò tún pé mẹ́ta, yóò pé mẹ́rin, yóò pé márùn, ẹnu Yorùbá kò mọ́ ní kẹ́nu Yorùbá ọdẹ kò ìní fi dẹ́gbẹ́ yẹn kalẹ̀. So nípasẹ̀ pé kí ẹnu gbogbo Yorùbá ó kò ní fi dẹ́gbẹ́ yẹn kalẹ̀, wàá gbọ́dọ̀ pé méjì. Tó bá ti di pé pé méjì, ẹnu Yorùbá ò lè kò. Then issue ti imam, rọ́bìtà ò yọ lèmọ́mù tọ́líà lèmọ́mù o, wọn ò yọ. Ara ìwà tèmi ń pariwo, tọ́pọ̀lọpọ̀ yẹn ń pariwo wípé kí lèmọ́mù tọ́líà kún ó fìwà kún gbogbo tí wọ́n bá ń ṣe, kí wọ́n fi ìwà kún gbogbo tí wọ́n bá ń ṣe. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ìlú wọn yìí ò le, lèmọ́mù tọ́líà ló mọ́rọ̀ le. Padà sílé ṣe lè di wàhálà, padà sílé ó ṣe lè di ìyọnu. Lọ yanjú ara rẹ pẹ̀lú mọ̀lẹ́bí rẹ kálàáfíà ó lè wà fún ẹ, ó ṣe di tọ́ba lẹ́bi. Padà sílé kọ́ ọ lọ tún ara ọ̀rọ̀ ara rẹ ṣe pẹ̀lú àwọn tó pè mọ̀lẹ́bí rẹ yìí, kálàáfíà ó lè wà fún ọ gan. Ó sì wá lè dìjà, ó sì lè dìjà, ó sì lè di wàhálà. Dẹ̀nà àwọn dúró, ẹgbẹ́ rọ́bìtà dúró ń dúró wípé lèmọ́mù méjì ò lè máa wá láti ìlú kan. Basic lèmọ́mù méjì, ìmáàmù àgbà méjì kò lè máa wá láti ìlú kan. Kìí ṣe Ògbómọ̀ṣọ́ nìkan, ìlú mi, ìlú mi náà lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ní tí wọ́n padà fà á sí ni wípé ọba tó ní ìlú, ọba tó ní ìlú, ìmáàmù rẹ̀ ni kó mú wá. Làpọ̀lọpọ̀ yẹn fi ń pariwo sọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ń sin ni, sáwọn yẹn ṣẹ̀ ń rí ń sin ni. Gbogbo ìgbà tó yẹ kí wọ́n ti bá lè máàmù tọ́lé àyè sọ̀rọ̀ kó tún wà sí, ọ̀pọ̀lọpọ̀ òdìdé wọn bá sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ò bá a sọ̀rọ̀ tí ń jò títọ́, tí ń jò dodo, tọ́rọ̀ fi wá kẹjú, tó fi kẹjú rẹpẹtẹ, tọ́rọ̀ fi débi tó dé yìí. Ṣé ńgbà tọ́rọ̀ wá débi tó dé ìlú kálukú ẹsẹ̀ wá ń dìde pé wọ́n lè yọ o, wọn ò lè yọ o, wọ́n lè ṣe wá, wọn ò lè ṣe o. Gbogbo ìgbà tí bàbá yìí ti ń pariwo lórí mọ́mbàrí, tí ń pariwo, tí ń pariwo, tí ń sọ gbogbo tí ń sọ, kò sẹ́nìkan kan tó dìde láti tọ́ bàbá yìí sọ́nà. Bàbá yìí bà àárín ara ẹ̀ jẹ́ pẹ̀lú ọba His Imperial Majesty Ọba Ghandi, Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Òrùmọ̀gẹ́gẹ́ kẹta. Bàbá yìí bara rẹ̀ jẹ́ pẹ̀lú àwọn mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́. Bàbá yìí ń bara rẹ̀ jẹ́ pẹ̀lú ẹbí Ayílára, gbogbo àwọn tí bàbá yìí ń forí sọ káàkiri. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àfáà tó ti dá sí, ti ń advice ẹ̀, tó ti insult. Gbogbo ìgbà yìí kò sẹ́nì kankan tó dìde tí ń tó àfáà yìí sọ́nà, tí ń gbà nímọ̀ràn. Ṣé ń tí Mùdírù sọ, Mùdírù kọ́ ló sọ̀rọ̀.
Ẹgbẹ́ Rọ́bítà ló ń sọ̀rọ̀, ẹgbẹ́ ló ń sọ̀rọ̀, kò ń ṣe mùdírù ló ń sọ̀rọ̀. Wọ́n kàn ń frame ọ̀rọ̀ pé ọ̀rọ̀ tí bàbá Lágége sọ, ọ̀rọ̀ tí mọ̀nkan Lágége sọ, principal Lágége, ọ̀rọ̀ tí mùdírù sọ. Mùdírù kọ́ ló sọ̀rọ̀. On behalf of Rọ́bítọ̀ ìní mùdírù fi sọ̀rọ̀. Dẹ́ gbogbo tí bàbá yẹn sọ, kí ló jẹ́ irọ́ ń bẹ̀? Wọ́n ní gbogbo ìgbésẹ̀ táwọn ń gbé ọ̀ ń dàrú. Ẹni táwọn fi joyè ọ̀gbà póríjìnà ni, kí lọ wá sáàrin wa? Dẹ ìmáàmù méjì ò lè wá, kí ló wá sáàrin wa? Wọ́n yanjú yẹn kó tó di pọ́ bá gbé àwọn èèyàn dìde wípé tọ̀ lèmọ́mù tòun fún lú Ògbómọ̀ṣọ́ lélẹ́yìí. Ọba ló sì nílùú, ọba ló nílùú. Ẹ má jẹ́ ká tara wa o, ọba ló nílùú o. Lọ́kàlùkù fi ń pariwo kó tún àárín ara ẹ̀ ṣe pẹ̀lú ọba, kó tún àárín ẹ̀ ṣe pẹ̀lú àwọn tí wọ́n ti jọ ń fa ọ̀rọ̀ láàrin ara wọn nílùú Ògbómọ̀ṣọ́. Ká pé àtúnṣe yẹn ti wà, àwọn èèyàn dìde mọ́ bẹ́ẹ̀ ṣe ń dìde sí ẹ pé ẹ dìde mọ́ ńgbà yẹn bá ṣàtúnṣe rẹ̀, kí ni yóò mú kó nira tó báyìí? Kò lè nira.
Internal terrorism. May Allah save us from it. Salaam alaikum wa rahmatullahi. We will not sit down without telling you what is raging because you'll be wondering. A man stayed at Agege and started removing the Imam of Ogbomoso. I want to tell you, without any fear of being contradicted, that if anybody supports what rubbish is doing, the Imam of Ibadan is not part of them. He was not at that meeting. People are calling me. "Hey, where was the chief Imam of Ibadan?" I got Baba was not at that meeting because he was hosting the Sultan here in Ibadan. And as the chairman of the Muslim community, I want to tell you that no man at Agege can remove the Imam of Ogbomoso. He's wasting his time. What he's trying to do is pure rubbish. The case of that imamship is in court. So it's sub judice for anybody to want to interfere. And in any case, the League of Imam Alfas, with respect them, they are not the people who installed the Imam. How can you remove somebody you didn't install? And for what reason? This guy is one of the best imam we have in Nigeria today. All of us are supposed to support him, to see that we give him all the courage he needs to perform as a young imam. But for whatever reason, some people just stay in Agege and start talking. And this is not the first rubbish. Somebody who is insulting the Sabbaths of the Prophet, what can he say that will make sense? So that is internal terrorism. May Allah save us from it. Salaam alaikum wa rahmatullahi.
Kí Ọlọ́run ẹlẹ́dàá wa, mo kí òjíṣẹ́ rẹ̀ Ànábì wa Muhammad sallallahu ta'ala wa sallam. Mo tara kíkí ànábì, mo fi kí àwọn bàbá wa Sheikh Habibullah bùnà Abdullah Al-Ilory. Látara kíkí àwọn bàbá, mo fi kí President General fún gbogbo Rabitatul Ahimma nílẹ̀ Yorùbá. Ọlọ́run kó bá wa kí àwọn bàbá. Látara bàbá President General, mo fi kí gbogbo League of Imam and Alfas ní gbogbo ilẹ̀ Yorùbá. Ọlọ́run kó bá wa kí gbogbo wa. Mo wá kí gbogbo lọ́balọ́ba tó wà níbí. Mo fi ara lọ́balọ́ba, mo fi kí gbogbo àfáà àtàwọn ọlọ́mọkéwú níkàlẹ̀ pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ní orúkọ bàbá wa His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ third, the Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, kábíyèsí o.
Kábíyèsí o, kábíyèsí o. Lórí ahọ́n wọn ni wọ́n ti ní ká kí gbogbo Rabitatul Aimma wal Ulama fún gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n ní ká bá wọn dúpẹ́ lọ́wọ́ ìjókòó ulama pẹ̀lú ìdìde tí wọ́n rán àwọn ikọ̀ wá sí Ògbómọ̀ṣọ́ lórí ọ̀rọ̀ tí bàbá wa Ibà Tajudeen Abímbọ́lá káwojú ẹ̀wà Ibà Abógundé tí wọ́n ti sí rọ́bìtà ní ìlú Ìjẹ̀bú Òde níbi prógráàmù tí àṣekọjá ń bẹ̀, lẹ́yìn tí wọ́n ti sí gbogbo Rabitatul Aimma nínú àyá Al-Qur'an tí wọ́n sọ wípé ń já àkún fásikún binaba'in fatabayyanu, lẹ́lẹ́yìí tí ìjọ rọ́bìtà sì ṣe bẹ́ẹ̀ wá sí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ tí wọ́n yan àwọn èèyàn ṣàǹkóṣàǹkó. Eléyìí jẹ́ ìwúrí fún bàbá wa kábíyèsí púpọ̀, despite the fact pé wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì. Wọ́n wá wò pé ah, ṣé ìjọ yìí wúwo tó bẹ́ẹ̀ débi pé wọ́n lè dá sí ọ̀rọ̀ yìí? Inú wọn dùn púpọ̀. Wọ́n wá ní kí n bá wọn dúpẹ́ lọ́wọ́ bàbá wa àṣẹ tí wọ́n jẹ́ Mudarul Markaz pé àwọn máa dúpẹ́ lọ́wọ́ wọn púpọ̀ o pẹ̀lú ọkọ̀ tí wọ́n gbé dìde, pé lágbára Ọlọ́run, Ọlọ́run bá wa lékún ní karama wọn, Ọlọ́run sì bá wa lọ́ra ẹ̀mí wọn, wọlá yà nábì lọ́dọ̀ Ọlọ́run. Lẹ́yìn náà, wọ́n ní àwọn tó jẹ́ aṣojú Rabitatul Amma l'Ógbómọ̀ṣọ́, bẹ̀rẹ̀ látọ̀rí ìmáàmù wa tí bàbá wa Ṣọ̀ún lè Ògbómọ̀ṣọ́ fi jẹ, àṣẹ Habibullah Ayélára, àti Mufti Deyar fíbìláàdì Ọ̀yọ́ tí wọ́n jẹ́ mufti gbogbo Ọ̀yọ́ State, àti ẹni tó jẹ́ Farul Ulama fíbìláàdì Ọ̀yọ́, tó fi dórí Muqaddam al-Wa'izin fíbìláàdì Ọ̀yọ́ tí wọ́n jẹ́ ọmọ bíbí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, pé àwọn tó sojú ìlú Ògbómọ̀ṣọ́ lọ́yọ́ State inú, tí wọ́n sì jẹ́ ikọ̀ láti inú Rabitatul Aimma, tí àwọn ń rí nírí pé áá, ẹ̀yin mùsùlùmí, àṣẹ tó báyìí. Wọ́n wá ní tí rọ́bìtọ̀ bá sí wá sí Ògbómọ̀ṣọ́ lọ́dún yẹn, ó jẹun tí ó dùn má wọn. Àwọn àfáà tí mo kà á lẹ̀ wá máa púrùfù fún kábíyèsí wípé àlèsìláàmù dènà làákò. Wọ́n ní wọ́n á tó sọ pé àlèsìláàmù dènà sàlámù. Áá, báwo ni ẹ̀sìn yìí ṣe wá jẹ́ dènà làákò tó sì jẹ́ dènà sàlámù? Ẹ bá wa sọ fún rọ́bìtà alẹ́ Yorùbá kí wọ́n púrùfù àkò àti sàlámù yẹn fáwọn látara ìwádìí tí wọ́n wá ṣe nílẹ̀ Ògbómọ̀ṣọ́, káwọn rí èsì rẹ̀. Àwọn ó sì nígbàgbọ́ nínú gbogbo tí ń jẹ́ Rabitatul Aimma ní gbogbo ilẹ̀ Yorùbá àtá tí àwọn ò fi kúrò lórí ẹ̀pẹ̀. Ọjọ́ iṣẹ́ tí bàbá rán mi, lágbára Ọlọ́run, Rabitatul Aimma wal Ulama ní gbogbo ilẹ̀ Yorùbá, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Ìjókòó tẹ jókòó yìí léṣì, ọba kábíyèsí ọba Ibà, àwọn ni wọ́n wá. Bí ẹ ṣe sọ̀rọ̀, bí gbogbo àwọn kábíyèsí ṣe sọ̀rọ̀ lọ́lẹ́sì yẹn, àwọn náà sọ̀rọ̀. Àwọn ni wọ́n gbé ọ̀rọ̀ ìmáàmù àti tó ń ṣẹlẹ̀ lọ́ Ògbómọ̀ṣọ́ ni wọ́n gbé wá sínú rábìtà. Bí mo dẹ̀ ṣe jẹ́ chairman jókòó rábìtà níjọ́ náà níjẹ̀bú, èmi náà Ọlọ́run tún ní kí n ṣe wà. Èmi náà mo sì tún jẹ́ chairman tọdún yìí tí Èkó ń ṣe.
Nǹkan tí mo kàn á fẹ́ léṣì yẹn, mo dá dúró, mo dá kábíyèsí ọba Ibà, mo dá wọn dúró, kì í ṣe tàbùkù. Pé a ti ní nǹkan tá dúró tá à ń ṣe conference lórí, tá bá wá yà fìrì tá à ń lọ sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, yóò divert wa kúrò ní orí agbọ́nrin tá a wà. Ìyẹn ni ò jẹ́ kí mọ́kàn ní a máa ṣiṣẹ́ lé lórí. Iṣẹ́ tá a máa ṣe lé lórí yẹn, òun ni a wá gbé, tá a gbé ikọ̀ dìde tí wọ́n fi wá sÓgbómọ̀ṣọ́. Àbọ̀ ikọ̀ tí wọ́n wá sÓgbómọ̀ṣọ́ yẹn, àbọ̀ tẹ́ ẹ̀ fún wa náà nìyí. Léṣìí ìmáàmù tẹ́ sọ yìí tí ọba mú yìí tó yàn, òun náà wá sí conference yẹn léṣì. Wọ́n dárúkọ ẹ̀, mi ò fi orú, mi ò dárúkọ ẹ̀ mọ́nú ọ̀rọ̀. Léṣì tó ń ṣe introduction, mi ò ṣe introduction ẹ̀ pé aṣáárí mọ́mù méjì ní inú ìlú kan. So nǹkan tá a wà fún kọ́ yẹn. But lajnatu taqassil haqa'iq, òun la máa yàn tí wọ́n ó lọ wádìí kí ló ń ṣẹlẹ̀. Ọ̀rọ̀ orí mídíà, fóònù yìí kò ṣeé gbára lé. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tó ń àfẹ́ gbára lé yẹn, pẹ̀lú ìmọ̀ sí gbogbo àwọn bàbá bàbá lórí ìjókòó, àwa gbé gbìmọ̀ dìde. Ìgbìmọ̀ tá a gbé dìde yẹn, wọ́n lọ ṣèwádìí, wọ́n ṣe gbogbo ẹ̀ lÓgbómọ̀ṣọ́ yẹn. Wọ́n dọ́dọ̀ bàbá ọba kábíyèsí ti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, wọ́n délé Ayílára, wọ́n káàkiri gbogbo àwọn tọ́rọ̀ kàn, gbogbo wọn pátápátá wọ́n lọ, tó fi dọ́dọ̀ ìmáàmù tọ́lé àyè. Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan, iṣẹ́ tí rábítà ṣe nìyẹn. Àwọn ò fẹ́ dájọ́, but ká ṣe wádìí. Ìwádìí yẹn ká gbé padà sínú rábítà. Ìwádìí yẹn ti wà lọ́dọ̀ wa. Tẹ́ ẹ bá yọ ìmáàmù kan, ìmáàmù tẹ́ ẹ bá mú wá fún wa, tẹ́lẹ̀ yìí bá ti kúrò ńbẹ̀, òun náà la mọ̀ ní ìmáàmù. Àmọ́ kó tó di pé ó kúrò, òun ló ń wá, a sì lè lé, torí ìlú yín ni. Ìlú yín tó sì jẹ́ yẹn, àwa kọ́ là ń fi ìmáàmù ìlú jẹ. Ìlú ni ó sọ pé ìmáàmù rèé. Ẹni tó bá fà kalẹ̀ pé ìmáàmù wọn ni, òun ni a mọ̀ ní ìmáàmù. So kò jẹ́ bọ́rọ̀ yẹn ṣe rí. Ẹ wá sọ fún kábíyèsí nísìn lẹ́nu gbogbo àwọn bàbá bàbá ìmáàmù yìí pé èyí tí wọ́n wí àti gbọ́. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹni tí ìmáàmù, ẹni tí kábíyèsí bá mú wá ní ìmáàmù Ògbómọ̀ṣọ́, òun la recognize. Salamu alaikum.